Alice, wash, wash. Ẹ̀wẹ̀ yìí.
Sẹ́yìn, ẹ máa sún sẹ́yìn.
Akẹ́kọ̀ọ́ sọ́wọ́ ọ̀tún, akẹ́kọ̀ọ́ sọ́wọ́ òsì, Ìdòwú wá sí kẹta, Àlàbá sí kẹta. Táíwò Hassan kò lè kó nílé, méjì ó jẹ́ kó lè kó kò lè kó nílé. Mo ti ní òun tí méjì ó jẹ́.
Easy now, please.
Yellow, yellow, yellow. Yellow, ẹ tú ọ̀nà fún wọn, ẹ tú ọ̀nà fún wọn, ẹ tú ọ̀nà.
Wọ́n your back, your motor dey your back.
Sorry, please make way, please, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ti tó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo mọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò jẹ́ kó rìn kí ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kò bá dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ bá dúró sẹ́gbẹ̀ẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kúrò lọ́nà, ẹ jọ̀ọ́, ẹ bá bọ̀ sàkó ní lọ sà, ẹ jọ̀ọ́, kúrò lọ́nà, ẹ jọ̀ọ́.
Ẹ lọ síwájú bọ̀.
Àbọ̀jà.
Sorry, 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 go back.
Sorry, please, make way, make way, make way, make way, make way, make way, please. Please, make way. Ah, make way first, please. Make way. This way, sir.
Wọ́n jẹ́ pariwo ẹnu máa
Please, make way, please.
Ẹ push me ní o. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí sí. Ẹ má pa mí sí. Kí ni mo ṣe tí mo fi dá
Ẹ má tì mí náà, ẹ jọ̀ọ́ náà wá.
If you will party.
This girl carry your phone.
They are just your camera back now.
Ẹ ti wá sí place, ẹ padà báyìí, ẹ padà báyìí. Ẹ ti wá sí mọ́tò.
Ó ti di pushing.
Ó bá tẹ̀ sọ́wọ́. Ẹnìkan ẹsẹ̀ mi náà ni ló fi ń rìn. Ẹsẹ̀ tèmi gangan ló fi ń rìn.
Ẹ jọ̀ọ́ náà, please, now you can make way now. Ẹ jọ̀ọ́ náà wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kúrò lọ́nà, ẹ jọ̀ọ́. Ẹ kúrò lọ́nà jàre.
Ariwo ẹ wọnú kámẹ́rà o.
Ẹ kúrò lọ́nà wá. Aṣọ ìṣọmọdé náà wà. Fídíò tó ní kí n ṣe kẹ́ jẹ́ kí n rí ṣe. Now you guys should stop now. It's okay now. It's okay. It's okay. It's okay. Please, it's okay. It's okay, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
10, 11, 12, 13, 14, 15.
Good afternoon, sir. Yes, sir. You can have your tag, sir.
Welcome, sir.
White tag, please.
Ẹ̀rín náà ni o, ẹ má gba ìjà bí ọmọ.
Ọlọ́run àjẹ́ kẹ́yìn náà gbẹ̀yìn arúgbó yín.
Simple Zaka.
Àtàrà wà pẹ̀lú yín o.
Sorry, please, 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 guys, please. Guys, please, please, for the tag, good afternoon, sir. Well done, sir. Your tag, sir. Tag, please, sir.
Báwo làwọn tí a jọ wá wá máa báwo náà ṣe máa wọlé báyìí?
Wọ́n lè wọlé.
Wọ́n máa wọlé àti mọ́tò
Yeah, wọ́n lè máa wọlé.
Sir, this way, sir. This way, sir. Sir, I'm with you, sir. Sorry. Ma, you can follow me, ma.
Mọ́tò lẹ́yìn ẹ̀.
Ẹ̀yin mọ́tò wà Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀yẹ ẹ̀yẹ. Everybody dey struggle.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ lọ́nà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ̀yẹ ẹ̀wọ̀ ẹ̀yẹ o. Àlọ́ náà.
Bẹ́ẹ̀ ni mà. No, òkè lẹ́ máa jókòó sí mà. Ó yá, ẹ jọ̀ọ́, mẹ́kọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fọ̀ lọ́nà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wọ́n ti dé. Wọ́n ti dé.
Yeah, no problem. I'll with you, sir. Okay.
Gbé fóònù ẹjọ́, ayé. Ẹ má ẹ náà fi ìbẹ̀rẹ̀ káàkiri, ẹ fi gèlè sí kọ́nà bí.
Wọ́n tì mí. Ẹ jẹ́.
Ẹ má bàbá kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀.
Ọ̀yá ọ̀yá, ẹ̀sùn sẹ́yìn.
Yẹ kó sí dání.
Space, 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 please. Mo ń fẹ́ ọdún orí stop jack máa ṣe mi àbí.
Iṣẹ́ òsì wo ló ń ṣe ló ń ṣe?
Ẹ lọ jẹ́ kí n bá ń ṣẹ́ẹ̀tì fún ọkọ̀. Ẹ jẹ́ fún ọlọ́dún ẹ̀fọ́ láyé.
Wọ́n gbàgbá ẹ fọlẹ̀ fọlẹ̀.
Alpha, ẹ̀ẹ́n. Ah, Alpha.
Ẹ jọ.
Sorry, excuse, sorry, please pave way. Sorry. Pave way, pave way, sorry.
Sorry, please.
Ma, this way, ma. Can come this way, ma. This way, you can follow me, ma.
Welcome, sir.
Ẹ má bínú.
I say
Hey, please, ẹ jọ̀ọ́, space there, please.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.